Náà ẹ wá polówó ọjà lórí ètò yìí, ẹ wá gbé ètò yìí, ẹ wá ṣe ìgbélárugẹ rẹ̀. Èdè yìí ò mọ gbọ́dọ̀ parun o, àṣà yìí ò gbọ́dọ̀ parun, ìṣe wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ adúláwọ̀ ẹ má gbọ́dọ̀ parun. Ó dọwọ́ yín o, gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ lórílẹ̀ yìí, gbogbo ẹ̀yin onílé ẹ̀kọ́ pátápátá, olókoòwò kéékèèké àti ńláńlá, ẹ wá darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ sì wá kó ẹ̀bùn náà ṣọwọ́ sí àwọn ògo wẹrẹ. Ẹ àbẹ̀fẹ́ kan tá a ní lọ́dọ̀ wa bí ó sọ fún mi pé ah, àbí kóun náà di ta padà dọmọdé ni, pé ẹ̀bùn yóò wá pọ̀ jù, pé ẹ̀bùn yìí sì wọ òun lójú, olójú kòkòrò ni, pé àbí kóun náà padà dọmọ, pé ẹ̀bùn yìí gan tí ṣé ò wá pọ̀ jù báyìí ẹ́ òun náà fẹ́ padà di àtúnbí, kó padà di ọmọdé kékeré, àkíkò náà ó máa fi ẹ̀bùn Fresh FM láàánú lórí ètò Kékeré Akin. Ó yá, ẹ̀yin aráalé, mo ní iṣẹ́ pàtàkì kan láti jẹ́ fún yín.
Go Gbádùn Games. Shey you dey play Lotto?